Bẹ́ẹ̀ bá bàbá wà lọ́gbọ̀mọ̀ṣọ́, ẹ palẹ̀ bẹ́ẹ̀ nígbà tó lọ àtúbọ̀tán gbogbo ní òní dá.
إن الغلام مطيع من يؤدبه.
Kí ọlá sọ fún ọlọ́run Qur'an tó ní kúlí dé Allah àwọn èdè Ar-Rahman ayyama tad'u fala wal asma'ul husna. Ọlọ́run ní ẹ pè mí ní Allah, ẹ pè mí ní Ar-Rahman. Dèdè bùkátà tẹ ẹ fẹ́ gbọ́ ní ká ẹ worú worú orúkọ Ọlọ́run ká ẹ di Ọlọ́run. Ẹ wá forúkọ Ọlọ́run ọba àlejò ọlálẹ̀, ẹ bẹ̀rẹ̀ ọkọ̀ yá ìlú àtùpà yá ìlú, gbogbo yín ni wọ́n lù bàjẹ́ lùlù tí ń bẹ lẹ́yìn lùlù náà lọ́wọ́ lù láyé lù láyé.
إن الغلام مطيع من يؤدبه ولا يطيع كذو شيب لطبيب، ولا يطيع كذو شيب لطبيب.
Tó bá wọ òbí ẹ mẹ́yìn lọ́wọ́ torí Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ mú lọ́wọ́ torí Ọlọ́run. Èèyàn ọ̀nà lálàkọ̀kọ́.
Lálákọ̀ọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì lágbárin ọ̀rọ̀ wọn náà ni o. Wọ́n wá sọ pé nǹkan méjì làwọn mójútó ń tà wọn, ẹ máa gbọ́n táwọn arìndín mójútó.
Hayakumullah.
RMK QK pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ọ̀pá yẹn rẹ ni.
Àmín.
Gbogbo ń tẹ́ ẹ bá kọjọ ń bẹ̀, Ọlọ́run ọ̀pá yẹ eyín jẹ́lájẹ́ lálùjá àmàbí tẹ́ ẹ bá tún bá wáyù.
Àmín.
Ẹ̀sìn tọ́lọ́wọ́ ọmọ sí, ẹ̀sìn tọ́lọ́wọ́ ọmọ ọmọ sí, sallallahu alaihi wasallam, ẹ̀yin wá gbé wá fún wa, ẹ̀ ń pè fún wa lẹ́sìn. Bọ́lá ń ṣe pati Haruna jẹ́, tọ́pàtì Fíráúnà jẹ́, tọ́pàtà Ṣẹ́tánì jẹ́, tọ́pàtà Bíláàbì jẹ́, látara ìgbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ lọ́ba àlejò ọlọ́pàá gbogbo yín rẹ̀ tẹ́ ní jábọ̀ kankan mọ́.
Àmín.
Wáyù.
Àmín.
Ẹ̀dẹ̀ wálé Yorùbá bẹ́ẹ̀ dàbí ẹ̀ máa káwọn olórí ibú làwọn ń ṣe ni. Wọ́n láwọn ń wọ aláìsàn láì ṣe mẹ́sìn. Ẹ̀ ń wọ aláìsàn. Irọ́ náà sì ni wọ́n ń pa o. Ẹ̀yin ẹ lọ UCA, àbẹ́rẹ́ bàbá aláìsàn wà ń bẹ́.
Ọlọ́wọ́.
Ẹ lọ UCH nìbàdàn, ẹ lè lọ lúùtù Lagos State Hospital ká ẹ lọ bẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́dọ̀ lọ àrò l'Abẹ́òkúta, ẹ lè lọ àrò àbáwọ̀ aláàrẹ̀ òsín bẹ̀. Ẹ lọ Federal Medical Center nídìí àbà l'Abẹ́òkúta, ẹ lọ bẹ̀. Ẹ lọ àwọn general hospital káàkiri, àwọn èèyàn ń sáré bẹ́ẹ̀ bá bàbá ẹni wọ aláàrẹ̀ lóòótọ́, aláàrẹ̀ ti wọ aláàrẹ̀. Àwọn àyà àwọn olórí ikú yìí náà sì gbádùn wọn àwọn ìyá wọn.
Allah.
Ẹni tí ò lè wo bàbá rẹ̀, tí ò lè wo bọ̀dá rẹ̀, kò lè wo àǹtí rẹ̀.
Hayakumullah.
Ẹni tí ò lè dá rẹ̀ wò. Àkọ́kọ́ ń tọ́lá wọn ń ṣe nu.
Ẹ ìwòsàn.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní bẹ́ẹ̀ yọba ti gán àwọn kò tún tó sì mọ́ láyé. Àwa àwò kan náà wọ́n ń jẹ ìlókò rágbádá kejì pàrọ̀ lọ́dún àti mọ̀.
Allah.
Àlè máa dákọ̀ wọn.
Ọlọ́jà rí yín pẹ́. Hayakumullah.
Ẹ fẹ́ dákọ̀ náà ni.
Kò dáa, kò dáa, ká dáa kọ. Kò dáa.
Bàbá wa ìjogún ti wá tó wí kiri kan fún mi tí ń gbé òkè. Bẹ́ẹ̀ bá wá yí dà, gbogbo yín là á kọ́ akọ yín tó rà àmọ́ yín o. Àmọ́ yín o. Ṣé mọ̀ pé ó wà nù yín àwọn tá a jọ lọ lé kéwú, àmọ́ yín o.
Àmọ́ yín.
Àmọ́ àwọn tó jẹ́ senior wà lé kéwú nù yín o.
Hayakumullah.
Àmọ́ àwọn tó jẹ́ junior wà lé kéwú nù yín o.
Hayakumullah.
Àkà akọ yín kò bá yá díẹ̀ ká yé bàbá yé yín ọ̀dà. Irọ́ lẹ̀ ń pa fáwọn èèyàn.
Allah.
Bẹ́ẹ̀ yẹn bá ti gbá ìjọ ti yín, yóò máa lówó ni. A sì rí kan nù wọn arọ́mọ rẹ̀ tí ń fẹsẹ̀ rìn. Kọ́dà àárín ìdí òróró gun ọ̀kadà nù yín lẹ́yìn olòṣì olórí burúkú yìí.
Hayakumullah.
Àwọn ọmọ lásán ìkejì olè. Ọlọ́wọ́ sì tú àṣírí gbogbo yín pátá.
Àmín, àmín,
Wà máa má tẹkùn.
وما تكن عند امرئ من خليقة.
Ìtọ́lọ̀hún ń ṣe lọ́wọ́ ní ìsìn nù.
وما ما تكن عند امرئ من خليقة.
Wàyí kálá tàkàfà alánà sì tó lẹ́mìí.
وإن خلا تخفى على الناس تعلمي.
Ẹ mọ̀ ìtọ́lọ̀hún ṣe ní ìsìn.
وما ما تكن عند امرئ من خليقة.
Ọlọ́wọ́ igi ogun ọlọ́mọdé àjẹ́ àríyí bẹ́ẹ̀ ẹ mọ̀ àrà tọ́lọ́hún ń dá lọ́wọ́ ní ìsìn.
وما ما تكن عند امرئ من خليقة.
Ń bẹ nínú àwọn RMQK yìí, ẹ máa gbọ́.
وإن خلا.
Òun fara pamọ́. Ó lé kẹ́lẹ́ kankan mọ́ kí ní ṣe RMQ, àwa sì rò pé mùsùlùmí bíi tíá ni.
وما ما تكن عند امرئ من خليقة.
Ọlọ́run wá ń tú wọn láṣìírí. Ọlọ́run ń tú wọn láṣìírí. Gbogbo ẹ̀yin tó kù náà á ti máa wá kan tọ́lọ́ ti tú láṣìírí. Àmọ́ pòfẹ́sọ̀ nù wọn. Ńgbè yẹn bá kéwú tó di tó lóò ti di pòfẹ́sọ̀. Nígbà ọba jẹ́ lọ́yà, tó jẹ́ ṣéwù, tó jẹ́ àbá àgbà, tó ń jẹ́ gbogbo ẹ̀, tó jẹ́ lórí ilé kéwú, tó jẹ́ mùdírù ilé kéwú, tó ń jẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tó wá ń ṣe RMQK lábẹ́lẹ̀. Torí báwọn tí wọ́n ń ṣe náà sọ báwọn kan bẹ́ẹ̀ nù wọn, appearance and
Disappearance. وما ما تكن عند امرئ من خليقة وإن خلا تخفى على الناس تعلمي. وإن خلا تخفى على الناس تعلمي.
Ọ̀pẹ lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀ tíráàbù pọ̀. Ẹ lọ múra ẹ dé. Ẹ tí ìjókòó tó kẹtó lọ Àbújá, ẹ tún múra ájì báyìí ní ìsìn.
وما ما تكن عند امرئ من خليقة.
Báwo gbàdé yìí ò sí ilé ẹ̀yìn lè rárá wá jẹ́ pé lọ bí lọ wípé àrùn kálá tí bá pàdé RMKQ.
وإن خلا تخفى على الناس تعلمي.
Àwọn aṣíèrè tútù.
وإن خلا تخفى على الناس تعلمي.
Àbá gbogbo ẹ̀yin tó kù náà táṣìírí yé ò tí ì tú.
Àṣírí gbogbo yóò padà tú.
Àmín.
Ẹ wo kan ilé kéwù kan tí mo gbọ́, ká ní mo ti fi ọ̀rọ̀ ọ̀rìn lẹ́nu ìbádá kọ́ ilé kéwù torí pé dáadáa nílé kéwù yẹn ṣe.
Allah. Ansu.
Ṣé bó ń jẹ ni oúnjẹ náà làwọn jẹ ní ẹ màmá jẹ ọ́ darí wọlé.
Má jẹ́ ó pariwo.
Nígbà wọn ti gbọ́ pé lè mọ́mọ́ náà ti lọ bùtá nulẹ̀ ńlọ́fà.
وما ما تكون عند امرئ من خليقة.
Torí bẹ́ẹ̀ yàrá jẹran sún náà yọ gbàládá.
وإن خالها تخفى على الناس تعلمي.
Àmọ́ àwọn arúgbó náà.
حياكم الله.
Ilé kéwù kan, ká ní mo ti fi ọ̀rọ̀ yẹn rin lẹ̀ ní ìbádá kọ́ ilé kéwù yẹn.
حياكم الله.
Ṣùgbọ́n ilé kéwù yẹn ṣe dáadáa púpọ̀. Wọ́n ní méjì nínú àwọn àfa ilé kéwù, mùdírù ilé kéwù discover pé mẹ́mbà RMQK ní àwọn àfa méjèèjì yẹn. Mùdírù bá sáàkì wọn.
Allah.
Wọ́n ní mùdírù ṣe kí ni o, ọ sáàkì wọn. Ọlọ́run jẹ́ ọ̀dà fún mùdírù ilé kéwù yẹn. Ìjọ tí n bá fi ọ̀rọ̀ yẹn rinlẹ̀ lódodo, ń dà á kọ mùdírù yẹn tá sì dà á kọ lé kéwù torí pé ìta àgbọ̀ yẹn dà.
وما ما تكون عند امرئ من خليقة.
Gbogbo ẹni mùdírù ilé kéwú pátá, gbogbo àfa tẹ́ ẹ bá ti mọ̀ pé ń bẹ nínú ìwùjọ RMQK, ẹ sáàkì wọn.
وإن خلا تخفى على الناس تعلمي.
Gbogbo àfa tó bá wà lé kéwú kan tó jẹ́ ọmọ ẹgbẹ́ yẹn, lẹ́yìn mùdírù ilé kéwú ọ̀bá sáàkì wọn, wọ́n á bàyí àwọn ọmọ kéwú jẹ́. Wọ́n sọ pé káwọn ọmọ ilé kéwú yẹn máa mọ̀ lọ́ọ̀ máa bá nǹkan lórí ká máa sìn.
Allah.
Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin mùdírù ilé kéwú ṣẹ́ ń bẹ lọ́wọ́ yín o, ẹ sáàkì àwọn àfa RMQK o. Gbogbo ẹ̀yin jàmá tẹ́ ẹ bá pèèyàn ní wáàsí, tẹ́ ẹ pé àwọn àbó ní wáàsí, ẹ bá wa ṣe wáàsí, ẹ bá wa ṣe wáàsí, ẹ bá wa ṣe wáàsí. Bẹ́ẹ̀ bá ti gbọ́ pàápàá kan ọmọ ọ̀dọ́ RMQK ní arábẹ̀ wọn wáàsí mọ́, wọ́n bàyẹ̀ yín jẹ́.
وما ما تكون عند امرئ من خليقة.
Torí pé bẹ́ẹ̀ bá pè wọ́n wáàsí, wọn ò ní jẹ́ kẹ́ ẹ sin Allah, wọ́n sọ pé kẹ́ ẹ máa sin rọ́kọ̀ ya ìlú, mọ́rọ́kọ̀tà ya ìlú, ẹ́ kọ́ikọ̀ ya ìlú àti kájà ya ìlú. Gbogbo tí wọ́n sọ pé kẹ́ ẹ máa sìn yẹn, wọ́n pè ní kúrò lọ́dọ̀ Allah. Ṣé ara wọn dà sí wíyàn àǹjẹ̀nú ni wọ́n wèé sọ náà? Èyí ò ní sìn wọn kórìí ibú má padà Lẹ́kí mọ́.
وإن قالها تخفى على الناس تعلمي.
Ẹ̀yin jọ̀mọ́, kódà bẹ́ẹ̀ bá lọ́dọ̀ àfa kan tí bá ti ń dé wú bọ̀ tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹni káàfó òtú. Bẹ́ẹ̀ bá lọ́dọ̀ àfa pé ẹ ṣàdúrà fún wa. Tó wá ní tó bá ti ṣàdúrà mo bá kọ́ yín ní kíní kan ẹgbẹ́ yín jọ̀mọ́ ẹgbẹ́ o. Tó bá ti sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ tó wá ní àjíbú ẹ má sàmì máa o. Àwọn ará abílẹ̀ nu o. Èyí wá ń ṣàdúrà lọ lẹ́ẹ̀kan ó kàn ní àjíbú ẹ má sàmì máa ilé àfa àbóde ibi tó ti fẹ́ bàjẹ́ yín jẹ́ nìyẹn.
Allah.
Ó fẹ́ kó yín sínú ságo ni. Ó fẹ́ dà yín síbi kan táyà fi ní gbọ́mọ́tà ní làákàyè mọ́tà yìí wọ́n máa ṣiṣẹ́ tó wọ́n máa jẹun.
Allah.
Lẹ́ẹ̀kan náà ni ó sọ pé àjíbú yàrá ọkọ̀ yá ìlú, yàrá kẹsìkọ̀ yá ìlú, yàrá kẹsìkọ̀ yá ìlú, yàrá gbogbo àwọn ọlọ́dàrọ̀dọ̀ tí wọ́n máa wíwù sẹ́rí gbogbo tó wùyẹn orúkọ ọlọ́kọ̀ o. Nítorí bí báyé yín jẹ́ tẹ̀yẹ̀ bá ti ń tajà ṣọ́ọ̀bù yín ọ̀dọ́ ẹ̀ lẹ́ẹ̀mọ́ kówó lọ. Òun ọmọ dán yọ ọmọ jẹ ẹ̀yìn.
Allah.
Ẹ̀yin máa ń ní ẹ̀gbọ́.
Ọlọ́njarí ẹ pẹ́sà.
Gbogbo yín ẹ sọ pé àjíbú ẹ wí.
Ó yé wọn jù.
Níbi ìfẹ́ ká ẹ gbàgbé ni o. Ẹ tún wí. Ẹ tún wí. Ọlọ́jọ́ dàbò yín. Bẹ́ẹ̀ bá ti gbọ́ bàbá kan ṣàdúrà fọkànsẹ́lẹ̀ kan náà pé àjíbú ẹ lé wèrè ni.
وما ما تكون عند امرئ من خليقة.
Ee, bá ń gbé kámẹ́rà sọ́dọ̀ àwọn bàbá mi kọ́ bá ń wí àjíbú.
وإن قال
Ẹ̀yin bàbá mi ẹ sọ pé àjíbú. Ọlọ́jọ́ dàbò yín.
Àbí,
Gbogbo bí tó lọ lọ́ọ̀kan yìí lọ́ọ̀kan yìí náà lọ́ọ̀kan yìí náà wọ́n bá mi bá àjọkọ̀ tó síra wọn ẹ sọ pé àjíbú. Ọlọ́jọ́ dàbò yín. Gbogbo bí ẹ bá ti lọ bí wáàsí kan. Àwọn ẹlẹ́yà àwọn rẹ̀.
Àwọn làwọn Wọ́n gbọ́n.
Àwọn ẹlẹ́yà yìí gbọ́n tiẹ̀. Ọ̀dà lọ́ọ̀dọ̀ àwọn ẹlẹ́yà àti bẹ̀lẹ́bẹ̀ ẹ̀gí ẹ sọ pé àjíbú.
Àjíbú.
Ọlọ́jọ́ dàbò yín.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ bá wà ní wáàsí. Àbẹ́ wà níbi ẹnu àsàlátù. Àbẹ́ bàbá àkọ́wọ́ ṣàdúrà. Ẹ kàn gbọ́ tó sọ pé àjíbú ẹlẹ́ wèrè ni. Àwọn olórí burúkú náà wà fún àní wọn máa ń ṣàjíbú.
Allah.
Ó lò sí inú wa nu. Àwọn ẹran tá a kọ́ máa èrò àwọn alájíbú.
Allah yakumullah. Hayyakumullah.
Arúgbó náà.
Ọlọ́jà rí ẹgbẹ́ sà.
Ń sọ kalẹ̀.
Ẹ, ọ̀dà
Arúgbó ní ti ń sáyé pé bàbá mi kìíní ti lé.
Ẹ̀yà kó wọ́n
Bẹ́ẹ̀ kò sí lé wèrè làwọn ará bí náà. Wọ́n gbádùn wọn ba ayé jẹ́ kọ́kọ́ bàlùkì àmọ́ àwọn èèyàn jẹ́ lókun.
Bàbá.
Èèyàn náà bá wọn bá jẹ́ sọ ìdájọ́ tó ń ṣe nu sẹ̀ríà. Kó lè clear. Ṣáà wà papọ̀.
Àgbọ́yé bàbá.
Ṣé rí gbogbo ẹni ẹgbọ́ dáadáa o, ẹgbọ́ o, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ RMQK mushrik ni. Ṣé ẹgbọ́ dáadáa? Mushrik ọ̀sẹ̀ bọ̀ pọ́nbélé ni. Ẹ o, bẹ́ẹ̀ bá ń pè àwọn tí wọ́n ń bọ Yemọja, Ifá, Ṣàngó, Ògún ní nǹkan kan, tẹ́ ń pè wọ́n ní mushrik, àwọn RMQK yìí náà mushrikun làwọn náà.
Bẹ́ẹ̀ni, ìkan sànjẹ́ ló pe spirit là ń kírun fún.
Ẹ o, torí pé spirit ni wọ́n ń kírun fún, àǹjọ̀nú ni wọ́n ń sìn. Tí wọ́n bá sì fẹ́ ṣàdúrà, rọ́kọ̀ ya inú ni wọ́n máa pè wọ́n, kì í pé Allah. Mushrikun ni wọ́n. Tẹ́ ẹ ti kọ́kọ́ gbọ́ báwo sẹ́yìn ti kọ́kọ́ dúró. Ẹlẹ́ẹ̀kejì, ẹjẹ́ béèrè béèrè lọ́wọ́ yín. Ká sọ pé abẹ́ kírun ní ìsìn, ẹ̀yin máa mi gbàgbé kìíní sọ́dọ̀ wọn kí n bí wọn. Ká sọ pé ẹ lọ mọ́sálásí jímọ̀, nígbà wọn lọ mọ́sálásí jímọ̀, babaláwo ni wọ́n bọ́ wájú tó ṣe Allahu Akbar, tẹ́ kírun lẹ́yìn ẹ̀.
Ọ̀rọ̀ yà wọ́n mọ́.
Wọ́n ní rárá.
Ká sọ pé ẹ bá babaláwo ní mọ́sálásí ìjímọ̀, ó wá sí aláàtìbárú tẹ́ kírun lẹ́yìn ẹ̀ orí ni pé tẹ́ ẹ ráwọn RMQK, àwọn ni babaláwo ti ń bẹ láàrin àwọn àfa.
Allah.
Àwọn ló ń sàn tó inú wa, àwọn lọ́lọ́bàtálá inú wa, àwọn lọ́lọ́yà inú wa, àwọn lọ́láìlára inú wa. Ẹ gbọ́dọ̀ kírun lẹ́yìn wọn. Tẹ́ ẹ bá kírun lẹ́yìn wọn, ẹ nírun.
Allah. Ó di méjì.
Sódi méjì.
Bẹ́ẹ̀ni bàbá.
Mo ti sọ ìdájọ́ méjì. Ìdájọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹ máa gbọ́. Àwọn RMQK, bí wọ́n bá jáde láyé, mùsùlùmí tó bá kírun sí wọn lára òní yọnu Ọlọ́run.
Allah. Ah.
Àyè kí babaláwo ọ̀sán ní ikú ní ìsìn ká kírun sí la. Bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ kírun sí kàṣàyà ìlú la, kọ̀gbọ̀dá ìlú, kọ̀tàdá ìlú, bàtàdá ìlú, rọ̀gbọ̀yà ìlú, bàtàdá ìlú. Ajibu ọlọ́jọ́ dábàá bàbá yìí. Ẹ wọ́n kan, a gbọ́dọ̀ kírun sí wọn lára tí wọ́n bá kú. Wọ́n kú kèfèrí ni àkàbẹ̀rẹ̀ tí wọ́n dànù sọ́run ni. Kódà kó kéwú kó tún so kéwú pápá, olórí ikú ni kì í sàfà.
Hayyakumullah.
Ṣáà gbọ́ dáadáa.
Àgbáyé bàbá.
Ìdájọ́ yẹn náà tó.
Ó tó bàbá.
Ṣé wá ní báwo ṣe bá àṣẹ gbọdọ̀ kírun sáwọn la gbọdọ̀ gbà káwọn náà bá wa kírun sí òkú wa la, kódà kó jẹ́ ìmáàmù àgbáyé. Ó délẹ̀ báwo.
Ó délẹ̀ báwọn.
Ẹ wá jẹ́ ìsàdúrà fọmọ.
Ó ṣàdúrà fọ́mọ.
A máa lo Ògbómọ̀ṣọ́ arówó náà.
Hayyakumullah.
Wọ́n sọ ọmọ yìí ní ọkọ̀ bàá mi.
Ee.
Tọ́lá.
Tọ́lá.
Ẹ wá jẹ́ ń sọ ṣé màá pé sàbí àgbà kan ní jẹ́ bẹ́ẹ̀, Tọ́lá bọ́n Ubaydullah, sàbí ti ń jẹ́ bẹ́ẹ̀ nu. Ó sì wà nínú àwọn asharatul mubashsharuna bil janna. Ẹ wọ nǹkan. Ọ̀nbọ̀ sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá tún wá ń ka Alukurani lọ nínú Suratul Waqi'a, ẹ̀ẹ́dì pé tọ́lọ̀ sọ yìí pé wa talhin mandud àyè bẹ́ẹ̀ kọ́. Ìtumọ̀ ẹ̀ tó ni pé nínú àwọn èso tá a jẹ lálùjẹ́ náà, tọ́jú àtún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Àbáwọn lálùjẹ́ náà tọ́lọ́ bá fún wa lóúnjẹ pé abẹ́ fi nǹkan ranu, nínú àwọn nǹkan ranu àlùjẹ́ náà ní tọ́lá wà.
Allah.
Wa talhin mandud, nínú àwọn tá a fi gbádùn lálùjẹ́ àmọ́.
Allah.
Ẹ wá wò, tẹ wá rí èèmọ̀ kan tí ń bẹ nínú ọkọ̀ yẹn gan nínú fámìlì tiwa. Òun ni pé bàbá tó bí bàbá mi, ọmọ tí wọ́n bí pọ̀, ṣùgbọ́n Tọ́láhà nìkan làáfà nù wọn.
Allah.
Ọmọ tí bàbá mi bí wọ́n pọ̀, nínú gbogbo wọn, bàbá tó bí èmi tí ń jẹ́ Tọ́láhà nìkan làáfà nínú wọn. Ẹ wá wò, bàbá tèmi náà wá bímọ tó pọ̀, èmi nìkan làáfà nù wọn. Èmi ni mo wá gbé Tọ́láhà yẹn rù tí gbogbo ayé fi mọ̀ kó kọ̀ọ̀kan jẹ́ bẹ́ẹ̀. Bọ́dẹ̀ ẹlòmíì rò pé mi gan ni mò ń jẹ́ Tọ́láhà.
Bẹ́ẹ̀ni.
Yunus lèmi ń jẹ́, bàbá tó bí mi ní ń jẹ́ Tọ́láhà.
Allah.
Mo rò pé ti yé ayé ọ̀wá gbókọ̀ mi mọ́, Tọ́láhà yẹn ni wọ́n mọ̀. Èmi gbókọ̀ bàbá mi jáde, gbogbo ayé mọ̀ Tọ́láhà Àrẹ̀mú Ayílára.
Allah.
Gbókọ̀ bàbá mi jáde.
Allah.
Àwọn ọmọ tèmi náà ó gbé tèmi náà jáde dáa.
Àmín.
Ẹ o, àwa bẹ̀lọ̀ Tọ́láhà ti wa ilé igi ogun tọ́lọ̀ ń fún àyè. Ọlọ́run o, bá wa jẹ́ ó jẹ́ èèyàn.
Àmín.
Torí pé méjì làwa tá à ń bẹ láyé. Mélòó mo pè wá?
Méjì lẹ pé.
Àwọn kan bẹ́ẹ̀ nù wa èèyàn, àwọn kan bẹ́ẹ̀ nù wa èrò. Àwa tá à ń bẹ láyé nù, èèyàn èé pọ̀, èèyàn wọn èé tó nǹkan, ṣùgbọ́n èrò wọn máa ń pọ̀ gan tí ó di ẹ̀ mọ̀ ni.
Ee.
Àwọn wo ni wọ́n lu Arsenal jẹ́ èlò ẹ̀ sí mi ẹ̀ PSG ló lé wọn kó Champions League now. Ṣe mọ̀ pé ta ló wà ní home, ta ló wà home níjọ́ náà jìyà wọn náà wọ́n mọ́lé ni. Ok, now home and away ni wọ́n fi nà wọ́n. Ẹ wá máa gbọ́ dáadáa, ẹ wo PSG àti Arsenal, stadium tí wọ́n ti gbá máa ṣe yẹn, kí ni capacity èèyàn mélòó ló gbà? Ẹ̀yin ọmọ ọ̀lùsí mi kí wọ́n máa sọ kẹ́wù wákàwá sẹ́mi ni kí n máa bá yín sọ.
Gbà
Mélòó ni stadium yẹn gbà? Ẹ́ 50,000. Ọlọ́jọ́ dáa fún yín. Wọ́n ní 50,000 capacity. Ẹ wo kan, ìtumọ̀ ẹ̀ ní wípé àwọn èrò 50,000 wọ́n wá wò èèyàn 22.
Allah.
Èrò 50,000 wọ́n wá wo èèyàn 22. Ọlọ́run àti àánú. Ẹ wá wò, ẹ wò pé àwọn kan náà wọ́n bẹ́ẹ̀ bí o, èrò làwọn náà, àwọn Arsenal fans ní gbogbo ayé, wọ́n fẹ́ẹ́ sunkún kú. Wọ́n sunkún, ẹlòmíì ò tí ì bọ́ bí apatẹ́sẹ̀ rẹ̀ dì sí.
Bẹ́ẹ̀ni, wọn láṣeyọrí rí.
Arsenal.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́wọ́ wọ́n bá ṣe ayé wa á bí Sàkà bá táyé wa kò ní yàrá Arsenal. Ẹ wá lóru wàhálà tí Sàkà ṣe láyé, wọ́n sì fìyà jẹ.
Allah.
Àwọn Arsenal fans bí ti ń bínú, bàbá yìí bínú lọ. Ah, ẹnìkan sọ wípé ìbọn mọ àní fún kọ́kọ́. Ọlọ́run ṣe bàbá wa igi ogun, mo jókòó bí 100,000 wọ́n mọ̀ mi. Wọ́n ní bíbá epo sọ́kọ̀ ọ̀ bàbá fún mi lówó, bàbá lọ́wọ́ nígbà mi náà tiẹ̀ wá gbowó tẹ́lẹ̀. Ẹ tẹ̀ wá gbọ́ bàbá wa ẹgbẹ́ àwọn ètò ẹ̀sẹ̀ Arsenal Chelsea lẹ́yìn Ọlọ́run tiẹ̀ àwọn ti gba Champions League rí, wọ́n ti gba Champions League lẹ́ẹ̀mejì, wọ́n ti gba Premiership.
Rárá.
Kò sí kọ́ọ̀pù tí Chelsea ọ̀gbà rí, ṣùgbọ́n Arsenal kálí kọ̀ọ̀pù wọn máa gbà, wọn àmọ́ ìjà sínú wọn tó máa dùn bí ẹgbàá kan rí. Ọlọ́mọdé àìdúró.
Èyí kọ́ mọ̀ ń wí Arsenal sáà wà papọ̀.
Àgbáyé bàbá.
Ẹjọ́ torí Ọlọ́run bí n bá lọ lé ẹ̀yìn Arsenal. Ẹ wá mọ tó fọ́nì, ẹ mọ tó fọ́nì, kọ̀mándà mi tó jókòó lẹ́yìn mi, Arsenal fans mi. Má yìn báwo. Ọlọ́run ṣe ìdánú.
Ìyàtọ̀ tí ń bẹ láàrin èèyàn àti èrò.
Là ń ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èèyàn 50,000, èrò Ó bá wo èèyàn 22.
50,000.
Ìyàtọ̀ tí ń bẹ nínú èèyàn àti èrò nìyẹn. Ẹ wá wò, ẹ wo àwọn 22 yẹn, gbogbo pépà tí ń bẹ láyé pátá ló gbé pé Sàká sunkún. Àbẹ́ ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Gbogbo tẹlifíṣàn gbé, rédíò gbé, pépà gbé, social media gbé, pépà wọn lu Arsenal tán o.
Sàká sunkún.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á? Èèyàn ní Sàká. Ẹ wà wọn 50,000 yẹn, ẹlòmíì rẹ bọ́lá torí stadium, ẹlòmíì lásìdẹ́ǹtì lọ́nà, wọ́n jẹ́ ẹlòmíì gbé, wọ́n lẹ ẹlòmíì pa, àpàtẹ́jọ ẹlòmíì ọgbádùn, ẹlòmíì ò tí ì gbádùn ayé rẹ̀ dì sí. Kódà ayé ẹlòmíì bí ọba jẹ́dẹ́, ó ti fi lé ta tẹ́tẹ́ wọ́n ti gbà, ó fi mọ́tò ta tẹ́tẹ́ wọ́n ti gbà, wọ́n tó fi ìyàwó ta tẹ́tẹ́ wọ́n tó gbà. Ẹ wá dúró gbogbo tó ṣẹlẹ̀ sí wọn yẹn, pépà kan kò gbé, social media ò gbé, news ò gbé, nǹkan kan ṣe torí pé èrò làwọn yẹn wọ́n èé ṣe èèyàn.
Allah.
Ṣáà wà papọ̀.
Hayyakumullah.
Ẹ máa wo ẹ lọ ọjà, ẹ tó mọ yàtọ̀ tí ń bẹ nínú èrò àti èèyàn.
Àtẹ̀yàn.
Wọ́n ti sọ pé tó kún lé pé wá ń bí o, ẹni tá à ń bá ń bá nájà làáwò àyíwo
Ariwo ọjà.
Àwọn ọmọdé wa máa pariwo lọ́jà. Ẹ rí gbogbo tó kólẹ̀ náà yóò tún wá gbàgbó dání.
Bí fóònù tí ọ̀wọ́n.
Mẹ́ta wàsó gbàgàgbàgàgbàgà mẹ́ta ariwo ọmọ tó ní ọjà tó yẹ pé wọ́n bá gbé ẹyọ kan bẹ̀ 250,000 wọn kan yóò tọ́ sí ẹlẹ́ni kò ní pariwo. Kọ́dà kò tó ní báwọn gbé inú ọkọ̀, yóò sọ pé gbé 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 mo respect another customer. Ìwọ ní mẹ́ta wàsó sì mọ̀ bẹ̀rẹ̀ pé ìjọ ẹ bá ń kó ìyàtọ̀ tí ń bẹ nínú èèyàn àti ìrònú.
Allah.
Làwọn abẹ lọ tọ́láhà àti wa tọ́lọ̀ fún wa yìí, Tọ́láhà Àjàní Adébáyọ̀ ọmọ Dawud Imran Tijani Igi Ogun, Ọlọ́run bá wa ṣe ní èèyàn.
Àmín.
Àwọn tí wọ́n máa ń ṣàmì ọ̀wá.
Àmín.
Ọlọ́run má ṣe ní èrò.
Àmín.
Ọlọ́run bá wa ṣe lọ́gàá, má ṣe lọ́mọṣẹ́.
Àmín.
Bá wa ṣe láṣáájú, má ṣe lérú ẹ̀yìn.
Àmín.
Bá wa ṣe ló mímọ̀, má ṣe láláì mọ̀kan.
Àmín.
Bá wa ṣe ní ẹlẹ́sìn, má jẹ́ ọmọ ṣe ẹ̀sìn bí àwọn RMQK.
Àmín.
Má ṣe lẹ́lẹ́sìn bíi tiwọn.
Àmín.
Bá wa ṣe lólówó, má ṣe lólòsì.
Àmín.
Inú ilé ọlá la bí sí, má jẹ́ kó lo ìgbésí ayé rẹ̀ nínú ilé tí ò lọ́lá.
Àmín.
Abẹ́rẹ́ Ọlọ́run àtòun alùsùnà, bàbá ìjọba ní wí. Wọ́n ní alùsùnà ní kọ́lọ́n bá wa ṣe tọ́lá hawaii.
Àmín.
Ọlọ́run má ṣe ní ahlul bidà. Ọlọ́run kọ́ má ṣe bá wa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Àwa bẹ̀ ni Ọlọ́run àtòun àti gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ pátá bá a ti wí fóun.
Àti mí jókòó.
Àtàwọn tí ó tún tẹ̀lé mọ́ mọ́ pé kíkó. Ẹ máa gbọ́ tí wọ́n bá sọ pé àyíkọ́ ọmọ fọlọ́mọ ọ̀dọ̀ àwọn àfáà nìjẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bá fi ẹ̀mọ iye wọn bá bọ̀ bá yà.
Hayyakumullah.
Wọ́n bí àfáà kan léèrè pé mélòó lọmọ yín? Ló bá ní 43. Lẹ́nu kan ní ìyàwó rẹ̀ bá ní rárá wa, èmi mo bí nọ́mbà 43. Ṣé báwọn míì tó bí lẹ́yìn tèmi? Kò rántí mọ́. Ó ní 43. Àníyàwó rẹ̀ kan bá ní rárá, èmi lèmi bí nọ́mbà 43.
Ó sì
Ẹlòmíì náà ṣáà sì bí lẹ́yìn tèmi. Ẹ o, wọn èyí kọ́ ọmọ fọlọ́mọ tí a máa wí ilé àfáà ní jẹ́bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa máa wẹ́ wọn lọ lọ ni. Ẹ má rí sí. Ẹ má jẹ́ wọnú rí sí lọ lónìí.
Hayyakumullah.
Ẹ kí n wọ téńténí. Ẹ má ti máa jẹ́ káwọ́ bí mọ́ tí máa fi pọ̀ gan. A máa fẹ́ kọ́ máa wá ọjà àfa. Àwọn máa fà wá máa fẹ́ yàtara wọn wọ́n ètè fẹ́ jà àfa.
Allah.
Nígbà bá wá wẹ́ wọn lẹ̀ tí wọ́n wọ́ títí wọ́n pọ̀ lọ rárá ọlọ́wọ́ ṣáṣá náà wa. Ẹ wo ní ìsìn mi nọ́mbà 14 náà mọ̀ bá mi. Káwá sọ pé orí 13 ni bàbá dúró. Kò ní láàfa. Tí ọ̀tún. Tọ́ba dúró 13 ṣáwọn sọ pé ní bímọ 13 ò bímọ. Ẹ gbọ́n ta wí. Ó dà bẹ́ẹ̀ yàn bá bímọ ní sọ́nà ọmọ mi lórí mẹ́tàlá mo bí.
Mẹ́tàlá.
Ah, tẹ́ mọ̀ ká yóò sọ pé ah ọkọ̀ sàbíamọ. Àṣé ò tí ì bímọ nígbà tí ò tí ì bí nọ́mbà 14 tí ó di mọ́ mọ́ Ògbómọ̀ṣọ́.
Allah.
Èyí kò bí mẹ́tàlá. Ẹ má dúró, ẹ má dúró, ẹ má wẹ́ wọn lẹ̀ lọ ní o. Mo rò pé ti yé. Ẹ wọ́n bàá mi náà, àwọn ọmọ tí bàbá wọn bí pọ̀. Ká sọ pé kò bí bàá mi ni kò ní láàfà kankan lọ́mọ. Meanwhile bàbá wọn náà fà ní.
Allah.
Ìkan nínú ìdí nìyẹn ọ̀pọ̀, ṣùgbọ́n ìyọ̀kan náà tó. Torí bẹ́ẹ̀ tọ́lá Hawaii àti gbogbo àwọn tí ń bẹ ńlẹ̀ àti gbogbo àwọn tí ọlọ́wọ́ padà fún àfáwà iye ogun bá a ti wí fún tọ́lá Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Wọ́n ṣàdúrà fún gbogbo àwọn ìyá wa nulẹ̀.
Àwọn nulẹ̀.
Àwọn ìyá dáadáa, àwọn obìnrin dáadáa. Téèyàn bá wá sọ́dọ̀ àfáwà igi ogun, wọ́n mọ̀ pé èèyàn mọ̀ pé wọ́n lóbìnrin dáadáa.
Wallahi al-azim.
Wàláhì, bí ìyàwó èèyàn bá dáa kò sòrò mọ̀. Ẹ bá ti wọlé báyìí ni wọ́n mọ̀ wò hàn bí ewé bọ́ná. Ṣùgbọ́n àwọn ìyàwó wọn, ara wọn tutù, ara wọn balẹ̀.
Wọ́n dà á pọ̀.
Wọ́n ti bi mí léèrè pé kí ni ń jẹ. Ọlọ́run ló mọ iye ìgbà kẹ́ tó dé.
Tó dé.
Èmi mo ní ha ẹjọ́ àfa mi ó dé, ẹjọ́ gá mi ó dé, ńgbà tí ìrọ́ gá mi, ńgbà tí ìrọ́ gá mi, èmi mo ní wọ́n ṣe sùúrù. Kódà wọ́n tún wá rán ọmọ sí mi pé ha bọ́gà yín tẹ̀ ń wí bá dé tẹ́ ẹ̀ tí ì jẹun, wọ́n máa bínú. Mo lọ́dà yín bàjẹ́ bẹ̀bẹ̀ tí wọ́n bá bínú. Níbi tí àwọn ìyàwó wọn tí wọ́n dáa dé, gbogbo wọn pátá, Ọlọ́run kò ṣe wọn lóbìnrin àlìjánnà.
Ọlọ́run ní lé wọn kó lọ́dọ̀ ọkọ wọn. Wọ́n sì ní àmúmára pọ̀ ló fi di 1 2 3 àmúmára ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà fún ọ̀nà wọn bàdé, Ọlọ́run jẹ́ wọn lè mọ́mára.
Àmín.
Ajídé bolúwa ẹ o, ọlọ́kọ̀ mọ́ṣẹ́ àgbàdo ayé gbogbo àwa jẹ́ fún àtàwọn wá bí pátá.
Wọ́n ní kẹ́ ẹ ṣàdúrà fún Saka kọ́lọ́ rẹ̀ lẹ́kún. Saka Arsenal.
Sàkásìnà.
Saka Arsenal.
Kò dábẹ́ ṣe ṣe, ẹgbẹ̀rún Ọlọ́run, ẹgbẹ̀rún Ọlọ́run. Ẹ wọ́n kí ni ti?
Saka Chelsea wọn.
Ṣé Arsenal kọ́ ni yín? Ọlọ́tẹ̀ ni yín.
Arsenal ni wọn.
Arsenal ni.
Arsenal ni wọn.
Ah.
Yọ gbọ́ ń gbọ́ ń gbọ́. Bàbá òun kàn wò.
Tó o dà.
Saka.
Ẹ Bukayo Saka, ọlọ́ba wa rẹ̀ lẹ́kún. Bàbá yìí ọ̀dà. Bàbá kò fi Arsenal ni wọ́n. Bàbá wo Saka wa.
Wọ́n wá pè tẹ́sí.
Bàbá kò yí.
Wọ́n wá pè tẹ́sí.
Bàbá yìí tọ́jọ́ yẹn àwọn fáìn.
Wọ́n dá tiwọn.
Àwọn dà.
Ẹ èyí ni bàbá.
Bàbá kò yí wa lọ́yọ̀ọ́, wọ́n ní ìbámu sábà sọ̀rọ̀.
Ọjọ́ ọkàn ní.
Ẹ ń dùn wọ́n yìí kan. Ọlọ́wọ́ bàbá pàrọ̀nù yẹrẹ.
Àmín, àmín.
Pẹ̀lú ògbọ́n ọlọ́sọ́ bá dẹ̀ mí ẹ gbàgbé mọ́tà kó jẹ́ ìfẹ́ mi mú mi lé náà ife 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 jẹ́. Àwọn èèyàn fẹ́ mọ kílọ̀bù tèmi. Tẹ̀rí àwọn tèmi ń tẹ̀lé lùsà gangan ni wọ́n. Man U kọ́, Leicester City àwọn lèmi ń tẹ̀lé. Bí bá wá lọ́dún ní wọ́n lọ lọ́dún tí ń bọ̀, bá wá lọ́dún ní wọ́n lọ. Yóò ẹ máa gbé mi náà, ẹ mọ̀ pé Arsenal tó pé tuntun Leicester lọ ẹ sì ní fi wọ́n lẹ̀ ní gòdó gbẹ̀rù àjọ tẹ̀lé àwọn káàkiri. Ọlọ́mọdé àìdúró ti wà.
Àmín.
Gbogbo ẹ̀yin jama, ẹ wá wá bá àfa wa ṣàjọyọ̀. Ọlọ́jọ́ dá fáwa náà.
Àmín.
Ọlọ́jọ́ abániláyọ̀.
Àmín.
Ọlọ́run kò ṣe dáadáa fún wa o.
Àmín.
Pẹ̀lú ògbó Ọlọ́run, nǹkan ayọ̀ tiwa náà, Ọlọ́run ó jẹ́ kí ọjọ́ rẹ̀ ó kò láyọ̀.
Àmín.
Tí bàbá wa yọkun táwọn náà wà jókòó mbẹ.
Àmín.
Ọlọ́run kò má ṣe ṣe bẹ́ẹ̀.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi.
Abẹ́ ìmọ̀ọ́mù lọ́yọ̀, ẹni rẹ̀ ni bọ́lọ̀ yẹn fún wa o.
Àmín.
Ẹni rẹ̀ ni bọ́lọ̀ yẹn fún wa o.
Àmín.
Ìmọ̀ọ́mù àlùbáríkà ni bọ́lọ̀ yẹn fún wa.
Àmín.
Ọlọ́mọdé àṣìyàn. Wala la ilaha illallah.
Àmín.
Bàbá wa Aláàfin, ọlọ́mọ wa dúró tì wọ́n.
Àmín.
Ìyá wa Alhaja Mansura Sumanu, ìyá dáadáa, ìyá àlùbáríkà, ọlọ́mọ ṣe bá mi ṣe dáadáa fún wa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà olóríire, Gómìnà Ṣèyí Mákindé, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Àmín.
Má jẹ́ kí ìjọba ó dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ wọn dáa fún wọn lọ.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Honorable Abdulhakeem Adéyẹmí Adéníyì. Àwọn olóbìnrin ní sáwọn jókòó lọ́gán, àwọn olóbìnrin lè náwó owó ẹ̀kọ́ wọn máa gbà.
Ìyẹlẹ́kọ̀ọ́ bá gbé yẹlẹ́kọ̀ọ́.
Ìyẹlẹ́kọ̀ọ́ ló ẹ mọ̀ wọn ládùúgbò ẹ mọ̀ wá lẹ́rọ̀. Àmín. Ẹ bá wulẹ̀ mọ́ wá mọ́, bàbá wa igbó wọn ti sanwó.
Wọ́n ti sanwó yín.
Gbogbo yín pátá lọ́jọ́ ẹ sórí ire.
Àmín.
Bólóbìnrin bá da àwọn màmá náà lé wọn máa ṣàdúrà fún.
Allah.
Àwọn sin àwọn ọkọ wọn dáadáa làwọn ọmọ wọn fi rí báyìí.
Allah.
Gbogbo ntẹ́yìn náà ṣe fọ́kọ yín táyé àwọn ọmọ yóò fi da ọlọ́kọ yín máa ṣe.
Àmín.
Wọlé èrè tó bẹ̀rẹ̀ máa jẹ́ ilé ọkọ náà ní kọ́ mọ̀ rẹ̀ ọ̀dà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́jẹ́ káwọn ọmọ yẹn yára.
Àmín.
Wọlé la hawla wala quwwata illa billah. Honorable Abdulhakeem Adéníyì Adéyẹmí Skimẹ̀, ọlọ́jẹ́ ọ̀dà fún o.
Adéyẹmí. Àmín.
Ẹ o, honorable dáadáa ni, ó níbi àwọn àfáà, ó sì ń ṣe dáadáa, ó dẹ̀ ń ṣojú Ọ̀yọ́ dáadáa pẹ̀lú ògbó Ọlọ́run ọba àdìkẹ́ ọlá tí ọba kò láàyè tó wà yẹn, ibi tó dáa jù bẹ̀ lọ́dún kọ́lọ́kọ́ mọ́ṣẹ́ bàbá fi sí.
Àmín.
Ọlọ́run má jẹ́ wálé wá jókòó, má ṣe lọ́nà rébù àná o, má ṣe lẹ́ni tó ṣèjọba tí yóò ṣèjọba mọ́.
Àmín. Àmín. Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Allahu akbar. Àfáwa olódò, Ọlọ́run bá mi dúró tì í.
Àmín.
Ọlọ́run jẹ́ láṣeyọrí dáadáa.
Àmín.
La hawla wala quwwata
Illa billahi aliyyil azim.
Sọ pé kò ní dẹkùn lọ́la.
Àmín Ọlọ́run.
Kò ní dẹkùn lọ́la.
Àmín.
Gbogbo ohun tó jẹ́
ìdùnnú mi kò ní dẹ́kun lọ́la.
Kájọ wí.
Kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú mi kò ní dẹ́kun lọ́la. Àmín.